We thank you, Lord, for your grace. We thank you for mercy. We thank you, Lord, for kindness. Ọlọ́run, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ ìwọ Jésù lórí ayé ẹnì kankan lọ́wọ́lọ́wọ́ báyìí. A gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. A yìn ọ́ lógo fún iṣẹ́ ìyanu rẹ̀. A gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. Ẹni Ísírẹ́lì, gba ọpẹ́. Ẹni Ísírẹ́lì, gba ìyìn. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù, gba ọpẹ́, Olúwa gbọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ Jésù, a gbójú wa sókè sí ìwọ Ọlọ́run. A fẹ́ rí ìwọ Jésù, gba ọpẹ́. Olúwa gba ìyìn. Jésù, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Jésù, gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Bàbá, lónìí, nawọ́ agbára jáde. Father, manifest your power, manifest your glory, manifest your name. Let your name alone be praised. Jẹ́ kí orúkọ rẹ kó di gbígbéga. Let your name alone be worshipped. A ó sì yìn ọ́ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àwọn Ọlọ́run bẹ́ẹ̀ kò bẹ̀rẹ̀ sí gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kò yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó rí gbà. I want you to begin to thank the Lord for grace that you have received from the Lord. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ ká yìn ín fún àǹfààní ńlá tó fún wa, for the grace that we have received from Him. Ọba tó fún wa láǹfààní láti gbóhùn wa sókè síwájú rẹ̀ sẹ́. For that grace to lift our voice before Him. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí is a great privilege of coming to God. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a yìí. Kí láti wá síwájú ọba àwọn ọba. Oore ọ̀fẹ́ ńlá ni. Òun náà bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú Ọlọ́run. I want us to begin to thank Him for that grace that we have received from the Lord. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú Ọlọ́run. Pẹ̀lú máa Ísírẹ́lì, o ṣé o fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. Jésù, ṣé o fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. Thank you, Lord Jesus. Thank Jesus for the grace that we have received from Him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fi kan ayé wa, èyí tá a rí gbà níwájú Ọlọ́run alààyè. I want us to begin to thank the Lord for that grace. I want us to begin to thank Him for that grace of God in our life. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Jésù yìí, èyí tó fún wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìwọ Jésù. Olúwa, ṣeun fún oore ọ̀fẹ́ rẹ. Olúwa, ṣeun fún àánú ìwọ Jésù. Olúwa, ṣeun fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run alààyè. Olúwa, ṣeun fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. Olùgbàlà, ó máa ṣeun. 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 Fọwọ́ àánú agbára rẹ̀. Fọwọ́ àánú ògo ìwọ Ọlọ́run. Olùgbàlà, ó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì, ó máa ṣe. Ẹni Ísírẹ́lì, ó máa yìn ọ́ fún oore ọ̀fẹ́ ìwọ Jésù yìí. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run alààyè. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. Olùgbàlà, ó máa ṣeun. Ọba tó pọ̀ nípa tí agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Olùgbàlà, ó máa ṣe. Olùgbàlà, ó máa ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ọba tó pọ̀ nípa tágbára. Ọba tó pọ̀ nípa tágbára, yìn ọ́. Father, we thank you. Somebody lift your voice and begin to bless him. Èèyàn kan gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ láti mọ̀ ọ́n. For grace of knowing him. For grace of calling upon him. Oore ọ̀fẹ́ láti ké pè é. Thank him for that grace. Dúpẹ́, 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 dúpẹ́. Thank him for that love. Begin to lift your voice and thank him. Appreciate the Lord. Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ sẹ́. Ọlọ́run, mo gbé ọ ga fún àǹfààní ńlá tó fún mi. Somebody lift your voice and begin to bless Jehovah God. Ọlọ́run yẹn, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ o.
I want you to lift your voice and thank Him. Fẹ́ kó fẹ́ nu, I want you to go before Him with thanksgiving in your heart. Bẹ́ẹ̀ ká lọ pẹ̀síwájú rẹ̀ pẹ̀lú ọpẹ́ yẹn ni. Torí pé ó ṣeun ńlá nú ayé wa. Torí pé ọ̀rọ̀ rẹ̀ dájú. Lift your voice and appreciate Him. Gbé ohùn rẹ sókè kó yìn ín fún oore ọ̀fẹ́ yìí. Bẹ́ẹ̀ kó gbé ohùn rẹ sókè kó yìn ín. Thank Him for that grace that you have received from the Lord. Bẹ́ẹ̀ fún àǹfààní ńlá yìí èyí tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá. Thank you for the blessing of God. Thank you for the grace of God. Thank you for the joy of God. Gbọ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Jésù ṣe. Jésù ṣe. Thank Him. Olùgbàlà ó ṣe. Thank Him for the love of God over your life. Ẹ ká dúpẹ́ fún àǹfààní Ọlọ́run lórí ayé wa. Thank Him for what the Lord is doing. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe. Even tó ń ṣe lọ́wọ́, even though we don't have a clue, bí ò tiẹ̀ yé wa. But I want you to lift your voice and appreciate Him. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Bó ohun tó ń ṣe nínú ayé rẹ bí ò tiẹ̀ yé ọ. Let's appreciate Him. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Father, I thank you. Father, I honor you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ní gbogbo ọpẹ́ yìí lọ́wọ́, ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́. Akọ́dá ayé, a yìn ọ́ fún oore ńlá rẹ. We thank you for your love, O God. A dúpẹ́ fún àǹfààní. We thank you, Lord, for your grace. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, oore ọ̀fẹ́ Ọlọ́run tó gbà wá yìí, oore ọ̀fẹ́ Ọlọ́run tó gbà á lọ́wọ́ ẹkún, oore ọ̀fẹ́ Ọlọ́run tó gbà á lọ́wọ́ òṣì, oore ọ̀fẹ́ Ọlọ́run tó gbà wá ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe. Aláàánú mi ó máa ṣe, aláàánú mi ó máa ṣe, olórí ọ̀fẹ́ mi ó máa ṣe, ọba ńlá tó gbà mí ó máa ṣe, ọba tó kó mi lọ́wọ́ irú ewu ó máa ṣe, ọba tó gbà mí lọ́wọ́ ìyà ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ lọ́wọ́. Thank Him for the grace. Thank Him for that love that you have received from Him. Thank Him. Appreciate Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe o. Lord, I worship you. Ẹni máa Ísírẹ́lì, mo gbé ọ ga. Ìwọ tó ní mí, mo yìn ọ́. Ìwọ tó ní ayé mi, mo gbé ọ ga sẹ́. Thank Him, bless Him. Dúpẹ́ fún ohun tó ń ṣe. Ọpẹ́ yẹn ò ń pọ̀ jù wájú ẹ̀ṣẹ̀. Ọpẹ́ lèèyàn fi ń lọ bẹ̀. Thank Him for what He's doing. Thank Him for what He will do. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe. Ẹ ká dúpẹ́ fún ohun tó tún ṣe ní àṣálẹ́ yìí. Thank Him for what He's going to do concerning your life tonight. Thank for the blessing of overflow. Ẹ ká dúpẹ́ fún ìyanu tí ó kan ayé rẹ. Thank you for the love of God for you. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà, mo yìn ọ́. Thank you, Jesus. Ẹlẹ́dàá mi, mo gbé ọ ga o. Ẹlẹ́dàá mi, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún mi yìí. Fún oore ọ̀fẹ́ ńlá. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù o ṣé o, ṣé Ọlọ́run alààyè sẹ́. Ọmọ Ọlọ́run, dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó ṣé. Jésù ó ṣé o. Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun. Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù ni Ọlọ́run òtítọ́, mo gbé ọ ga. Olóore ọ̀fẹ́ sẹ́, olóore ọ̀fẹ́, kábíyèsí, ẹlẹ́rù ni Ọlọ́run àgbáyé o. Ọlọ́run òtítọ́, mo gbé ọ ga.
Tó fún ọ lórí ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o. Jésù, ṣé fún àǹfààní tó fún mi. Jésù, ṣé o, ṣé o. Jésù, ṣé, ẹni ńlá, mo yìn ọ́. Jésù, ṣé o. Jésù, a yìn ọ́, a gbé ọ ga. Ẹni máa Ísírẹ́lì, a gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Jésù, o ṣé o. Olúwa, mojúbà rẹ, ìbà. Olúwa, mojúbà rẹ. Ológo dídá, ẹlẹ́rù ní. Olúwa, mojúbà rẹ, ìbà Jésù. Olúwa, mojúbà rẹ, ìbà. Olúwa, mojúbà rẹ. Ológo dídá, ẹlẹ́rù ní. Olúwa, mojúbà rẹ, ìyẹ. Bóyá Ọlọ́run mi, ọba tó gbàdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ìyẹn ọ̀sẹ̀ ìyẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ìyẹn ọ́, ìyẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà ṣẹ́, ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Óyá, óyá, óyá o, ìyẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà ṣẹ́, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Óyá, óyá, óyá o, ìyẹ, óyá Jésù, Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbọ́ ọ́. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún àǹfààní ńlá tó fún ọ yìí. Somebody begin to lift a voice and begin to appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá tó ṣe nínú ayé rẹ. Dúpẹ́ fún oore ńlá tó ṣe nínú ayé ọmọ rẹ sẹ́. Pé ẹni wọn Ísírẹ́lì, ó ṣe o fún ìyanu yìí ní gbogbo ọ̀nà lórí ayé mi. Bẹ́ẹ̀ kò dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ fún àǹfààní ńlá tó rí gbà yìí. Pé Ọlọ́run Ísírẹ́lì, ó máa ṣe. Wọ́n tó pọ̀ nígbà tágbára, ó ṣe o. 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 Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣe o. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́, ó máa ṣe o. Ẹni wọn Ísírẹ́lì, ó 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 ṣe o. Fún iṣẹ́ ìyanu ìwọ Ọlọ́run. Fún iṣẹ́ ògo ìwọ Ọlọ́run. Fún iṣẹ́ ìwà ìwọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún àǹfààní ńlá yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ìyanu yìí. Ẹni wọn Ísírẹ́lì, ó máa ṣe. Ìwọ tó pọ̀ nígbà tágbára, ó ṣe o. Lift your voice and bless him. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run. Táwọn mo ti ṣẹ̀ sí ìwọ Jésù.
Gbogbo ohun tí ò ń jẹ́ kí àdúrà mi gbà. With everything that will not allow your prayer to be answered. With everything that will not allow the mercy of God. Ohun tí ò ń jẹ́ kí àánú Ọlọ́run fọhùn jáde. Whatever that will not allow the glory of God to manifest. Ẹ pe orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. I want to begin to call the name of Jesus Christ. Olúwa dáríjì. Ask the Lord to forgive those things. Ask the Lord to forgive those iniquity. Gbogbo ẹ̀ṣẹ̀ náà, Olúwa dáríjì. With everything that will not allow the presence of God. Ohun tí ò ń jẹ́ kí ògo Ọlọ́run fara. That will not allow the move of God in my life. Gbogbo ohun tí ò ń jẹ́ kí ọwọ́ Ọlọ́run kó jáde sí ayé mi. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Call the name of Jesus wherever you are. Olúwa dáríjì mi. Ẹ̀ṣẹ̀ mi gbogbo dáríjì. Ẹ̀ṣẹ̀ ìran mi dáríjì. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì. Olúwa dáríjì. Bí orúkọ Jésù kàtólì makú kalima ushatayabo. Ripatunta lima kó prendo siketelebo. Bí orúkọ Jésù dára. Báyìí mo lè ṣẹ̀ sí ìwọ Olódùmarè. Mo lè ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. Ní kàtẹ́lẹ̀ sí kòntólìmà. Bí orúkọ Jésù, Olúwa dáríjì. Ask the Lord to forgive those sins. Olúwa dárí ẹ̀ṣẹ̀ náà jì mí, bàbá. Forgive me those iniquity. Forgive me those trespasses. Forgive me those transgressions. Dárí àṣírí mi jì mí. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ask the Lord to have mercy upon your prayers. Olúwa ṣàánú fún ayé mi. Somebody pray that prayer that Lord should have mercy. That the mercy of God begin to reign over every areas of your life. Kí àánú Ọlọ́run kó fọhùn fún ọ nínú àdúrà yìí. Orúkọ Jésù dáadáa. Pé kí àánú Ọlọ́run kó fọhùn. Pé kí àánú Ọlọ́run kó fọhùn. Let the mercy of God begin to reign in every areas of your life. Ẹ pe orúkọ Jésù. Pé kí àánú Ọlọ́run kó fọhùn nínú àdúrà yìí lórí ayé rẹ. Nínú àdúrà nínú ayé ọmọ rẹ. Nínú àdúrà lórí iṣẹ́ rẹ. Pé kí àánú Ọlọ́run kó fọhùn. Kí àánú Ọlọ́run kó fọhùn. Pé kí àánú Ọlọ́run kó fọhùn. Pé kí àánú Ọlọ́run kó fọhùn. Kí àánú Ọlọ́run kó fọhùn ní gbogbo ọ̀nà sẹ́. Olúwa jẹ́ kí àánú rẹ fọhùn lórí ọ̀rọ̀ ayé mi lónìí. Olúwa jẹ́ kí àánú rẹ fọhùn lórí iṣẹ́ mi lónìí. Let your mercy speak concerning my life. Let your mercy speak concerning my children. Let your mercy speak concerning my wife. Let your mercy speak lórí ìdáwọ́lé mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run fọhùn lọ́wọ́lọ́wọ́. Ask for God's mercy. Pé kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún mi. Somebody pray. Olúwa ṣàánú fún mi ní àdúrà yìí. Ní orúkọ Jésù. Hear the voice of my cry. Gbóhùn ẹ̀bẹ̀ mi, bàbá. Ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Lateli makotaya. Kotoli mako predekete. Orúkọ Jésù sẹ́. Lateli makanda yaba. Ní orúkọ Jésù. Lapero makutatayada. Ripatundelebo. Ask the Lord to have mercy upon your request. Olúwa ṣàánú fún mi. Ask the Lord to have mercy upon your life. Olúwa ṣàánú lórí ayé mi. Have mercy upon my children. Have mercy upon my wife. Bí orúkọ Jésù dáadáa. The Lord Jehovah God to have mercy. In Jesus' name, we pray, pray and talk to God. Sọ fún Ọlọ́run, ọwọ́ rẹ jọ̀ọ́ kàn mí. Let your hand touch me, O God. Ọwọ́ Ọlọ́run kan ayé mi. Let the hand of God touch you. I want you to begin to lift your voice to God. That the hand of Jehovah God, ọwọ́ Ọlọ́run, the hand of Jehovah God, ọwọ́ Ọlọ́run kan ayé mi lónìí. Touch my life. Gbogbo ọwọ́ tó yàtọ̀ sí ọwọ́ rẹ kókò lórí ayé mi. Ọwọ́ Ọlọ́run kàn mí. Orúkọ Jésù, somebody lift your voice to God. That the hand of the Lord to touch you. Pray that prayer. You need the hand of God to touch your life. O nílò ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Ọwọ́ Ọlọ́run kan iṣẹ́ mi. Ọwọ́ Ọlọ́run kan ayé ọmọ mi. Bí orúkọ Jésù. Makando lè mú o ṣàtẹ. Látẹ́rì màkú sàtẹ́lẹ̀bọ̀. Bí orúkọ Jésù dára. Ọwọ́ Ọlọ́run kàn mí. Bí orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kan ayé mi sẹ́. Somebody lift your voice to God. In the name of Jesus. My Lord and my God. Lakando yama usatelea. Makontori ma usate. Bí orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kan ayé mi.
Ọwọ́ Ọlọ́run kan iṣẹ́ mi. Ọwọ́ Ọlọ́run kan ọ̀nà mi. Wọ́n lọ́n pe orúkọ Jésù. Kí ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Pé kí ọwọ́ Ọlọ́run kó kan ayé rẹ sẹ́. Somebody lift your voice to God. Father, let the hand of you touch me. Father, let the hand of you touch my life. Ọwọ́ rẹ kó kan ayé mi. Orúkọ Jésù sẹ́. Ọwọ́ Ọlọ́run kó kan ayé mi. Ọwọ́ Ọlọ́run kó kan iṣẹ́ mi. Pray that prayer. Orúkọ Jésù. Pray that prayer. Orúkọ Jésù. Pray that prayer in the name of Jesus. Pé orúkọ Jésù sẹ́. Pé kí ọwọ́ Ọlọ́run kó kàn ọ́ ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kan ayé mi sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tell the Lord that Lord should remove every other hand, every evil hand from you. Olúwa, mú ọwọ́ kọ́wọ́ kúrò lórí ayé mi. Olúwa, mú ọwọ́ kọ́wọ́ kúrò lórí iṣẹ́ mi. Gbogbo ọwọ́, gbogbo ọwọ́ tó lòdì sí ìṣerere fún ayé mi sẹ́. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi ní. Ask the Lord to remove that negative hand from your life, that negative hands from your children, that negative hands your marriage. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi sẹ́. Ìwọ ọwọ́ olùdènà. If the hand of enemy is to block, the hands of enemy is to hinder, the hands of enemy is to delay. That's why you need God to remove those hands from your life. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Ìwọ ọwọ́ ló adójútì ayé ẹni. Ìwọ ọwọ́ àfẹ̀gànṣe ayé ẹni. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Somebody lift your voice and begin to pray to God in the name of Jesus. Orúkọ Jésù dáadáa. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Pé orúkọ Jésù. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Ọmọlọ́run lánàá, ó gbàdúrà sẹ́. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Orúkọ Jésù. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Somebody pray that prayer. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Ìwọ ọwọ́ adójútì ayé ẹni o. Ẹ pòórá sẹ́. Ìwọ ọwọ́ adójútì ayé ẹni sẹ́. Ẹ pòórá sẹ́. Ìwọ ọwọ́ adójútì ayé ẹni. Ẹ pòórá lórí iṣẹ́ mi. Ẹ sọ fún Ọlọ́run. Látẹ́ka ló ń takúta paria. Lè sọ́ńtókó prẹ́ndẹ́tẹ̀ kẹ́lẹ́à. Bí orúkọ Jésù. Ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Let every negative hand leave your life. Ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Ọwọ́ ẹ̀gàn kúrò nínú ayé mi. Ìwọ ọwọ́ àmúbọ́ kúrò nínú ayé mi. Ìwọ ọwọ́ àṣetì kúrò nínú ayé mi. That hand that is robbing you of God's blessing. Ọwọ́ tó ń jà lólè oore Ọlọ́run yẹn. Ọwọ́ tó ń jà lólè ògo Ọlọ́run alààyè. That hand of failure. That hand of disappointment. That hand of sin. Ní orúkọ Jésù. Ask Lord that hand to leave your life. Ìwọ ọwọ́ tó di ayé mi mọ́lẹ̀ kúrò. Ìwọ ọwọ́ tó di ògo mọ́lẹ̀ kúrò. Ẹ pe orúkọ Jésù. Màkó tèlè màkó prada. Ọwọ́ ọ̀tá kúrò. Ọwọ́ ọ̀tá kúrò. Ìwọ ọwọ́ ẹni bí kúrò. Let that negative hand leave your life alone in the name of Jesus. Ó yẹ, ó yẹ, ọwọ́ ọ̀tá kúrò lórí iṣẹ́ mi. In Jesus' name we pray. What Bible is telling us that ohun méjèèjì náà ò lè wọ́ papọ̀. Àṣetì ò lè gbà ṣeyọrí láyè. Ẹsẹ̀ ìkan láti fi ọ̀nà lẹ̀ ni. Hallelujah. One cannot allow others. One have to leave. That's what Jesus Christ is telling us. You can't enter a strong man's house and tell the strong man to give your possession. One has to leave for other. That's why Bible told us that you cannot put a new wine in old wine. Kò lè jọ ṣiṣẹ́ papọ̀. You can't put a new wine in a new wine. Ọwọ́ Ọlọ́run òṣù lè wà kí ọwọ́ Sátánì tó wà nù ayé ẹni, kò lè jọ ṣiṣẹ́ papọ̀ o. Ìkan láti jáde ni. Ọwọ́ adínlọ́wọ́ yẹn kó jáde. Ìwọ ọwọ́ tí ń dènà ògo yẹn, even if you are asking for the blessing tọ́lọ́run fún èèyàn, tí ọwọ́ yẹn ò bá ti kúrò, kíní yẹn ò lè farahàn. Á dà pé Ọlọ́run ò fún yàn ni. If that hand is not removed, it will seem that God has not done it. Ọlọ́run ò tí ì ṣe, á dàbẹ́ pé Ọlọ́run ò tí ì fún yàn, torí pé ọwọ́ kan ń gbà sọnù. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá mú ọwọ́ tó ń gbárí ẹ sọnù, tí Ọlọ́run bá bá ogun yẹn wí, ìyanu yẹn á ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà. Ìwọ ọwọ́ olùdènà, ìwọ ọwọ́ afárí sẹ́yìn sẹ́, ó yá, pòórá nú ayé mi. This is a new year. I must experience a new thing. Ọdún ọ̀tun rèé. Ayé mi láti rí ohun tuntun. Iṣẹ́ mi láti rí ohun tuntun.
I must experience the blessing of God. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọwọ́ ajírégbé. Ìwọ ọwọ́ afògo sẹ́yìn. Ọwọ́ adènà ògo. Ọwọ́ abaṣẹ́jẹ́. Ìwọ ọwọ́ náà lórí ayé mi sẹ́. Lórí ayé àwọn èèyàn yìí. Lórí ọ̀nà wa gbogbo. Lórí iṣẹ́. Nínú ìjọ bàbá. Upon this ministry. Upon our life. Upon every children. In the name of Jesus. Ìwọ ọwọ́ yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá, pòórá. Can you lift your voice and begin to pray? Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ìwọ ọwọ́ adènà ògo. Ìwọ ọwọ́ afa ògo sẹ́yìn. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọwọ́ olùdènà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde ní orúkọ Jésù. Ìwọ ọwọ́ abògo mọ́lẹ̀. Ìkàdáyàbàgàbà. Ìwọ ọwọ́ abògo mọ́lẹ̀ ní orúkọ Jésù. Ìwọ tó fọwọ́ tí ń bo ògo ayé ẹni mọ́lẹ̀. Ìwọ ọwọ́ tí ń bo ògo ayé ọmọ mọ́lẹ̀, tí ò fẹ́ kí ògo yẹn jáde. Ìwọ ọwọ́ abínú ayé ẹni, jáde. Orúkọ Jésù, jáde. Come out in the name of Jesus. Jáde nínú ayé mi. Jáde lórí iṣẹ́ mi. Jáde nínú ayé ọmọ mi. Jáde nínú ayé ọkọ mi. Bí orúkọ Jésù. Let that hand leave. Let that hand leave. Bí orúkọ Jésù dára. Ìwọ ọwọ́ abínú ayé ẹni sẹ́. Ní orúkọ Jésù. Ìwọ ọwọ́ àfi ẹ̀gàn ṣe ayé ẹni. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọwọ́ tí ń dènà ògo ayé mi. Ìwọ ọwọ́ tí ń dènà ògo ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọwọ́ tí ń dènà iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù dára. Ìwọ ọwọ́ yìí, jáde nínú ayé mi. Ọmọ náà ńlá ló gbàdúrà. Ọwọ́ ogun jáde. Ọwọ́ ogun jáde. The hand of battle. Ọwọ́ ìjà jáde. Ọwọ́ ìgbèkùn jáde ní orúkọ Jésù. Ìwọ ọwọ́ ọ̀tá, jáde. Can you pray that prayer? Can you tell the Lord that evil hand to depart from you, that evil hand to leave your home, that evil hand to leave your children, that evil hand to leave your marriage, that evil hand to leave your life, that evil hand to leave your body? Ó yá, jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọwọ́ yẹn, that hand, òní kò jẹ́ kéèyàn rí àwọn tó yẹ kéèyàn rí. Ọwọ́ yẹn máa ń sọ yẹn di aláìmọ̀ọ́ṣe ni. Bẹ́ẹ̀ ni, ọwọ́ yẹn máa ń sọ ayé ẹni di aláìmọ̀ọ́ṣe, that you don't know how to do it. Ẹ pé orúkọ Jésù. Ọwọ́ náà jáde. Bíbélì sọ pé àyà yóò pa. Ó ní àyà yóò pa ọwọ́ náà. Wọ́n á fi ìbẹ̀rù bojo jáde níbi tó sá sí. Ìwọ ọwọ́ tí ń dènà ògo mi sẹ́. Ìwọ ọwọ́ tí ń dènà ògo ayé ọmọ mi. Ìwọ náà tí ò jẹ́ kí ohun tó wu ayé mi ṣẹlẹ̀. That hand that is robbing you of God's blessing. That hand de kalamama suntoko perpetekeyaba. That is delaying the glory of God. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọwọ́ ìgbèkùn, jáde ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Kí tó ní a máa ṣàǹdàyàbà. Ketolima unda katilimu ushalia. Ketolima kundorima unka paurtaia. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ìwọ ọwọ́ tí ń bínú ògo ilé mi. Ìwọ ọwọ́ tí ń bínú ògo ayé ọmọ yìí. Ìwọ ọwọ́ tí ń bínú ògo iṣẹ́. Ìwọ ọwọ́ tí ń bínú ògo ìrìn àjò mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọwọ́ ìwọ, Olúwa lé ọ jáde. Ibikíbi tó sápamọ́ sí, jáde sẹ́ ní orúkọ. Ìbẹ̀rù bójú kó mú ọwọ́ náà lónìí. Kó jáde, kó Olúwa kó gé ọwọ́ náà sọnù. Ẹ pe orúkọ Jésù. Kó Olúwa kó fi iná ọ̀run kó fi gé ọwọ́ náà dànù. Ọwọ́ tí ń jó, tí ń gbàrí ayé ẹni mọ́lẹ̀ ní orúkọ Jésù. Ọwọ́ ajírégbé, ọwọ́ adènà ògo. That hand that is robbing us of God's blessing, that don't want the impossibility to be possible. Ọwọ́ tó mú rere le fún ayé ẹni, that makes life difficult. Ọwọ́ tí mú ayé nira, tí mú ìgbà tí àkókò nira fún ìrìn àjò ayé rẹ sẹ́. Ọmọ Ọlọ́run ó bá lánàá, ó gbàdúrà. Ìwọ ọwọ́ ìkà, ìwọ ọwọ́ ẹni bí, jáde lórí iṣẹ́ mi. Ó yá, ìwọ ọwọ́ ìjáde, jáde, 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 jáde. Sọ pé k'Olúwa kó bá ọwọ́ náà wí. Olúwa bá ìwọ ọwọ́ ìwí o. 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 Ní orúkọ Jésù. Olúwa bá ìwọ ọwọ́ ìwí o. Ọmọ náà lanu gbàdúrà pé kí Ọlọ́run Ísírẹ́lì kó bá ọwọ́ yẹn wí.
Mo ní kí Ọlọ́run Ísírẹ́lì kó bá ọwọ́ yẹn wí. Mo ní kí Ọlọ́run Ísírẹ́lì kó bá ọwọ́ yẹn wí. Mo ní kí Ọlọ́run Ísírẹ́lì kó gbé ọwọ́ yẹn dè ní orúkọ Jésù. Ìwọ ọwọ́ olùdènà, ìwọ ọwọ́ olùdènà, ìwọ ọwọ́ olùdènà tí ò fẹ́ kí ire ayé mi jáde wá, ní orúkọ Jésù. Ìwọ ọwọ́ olùdènà tí ò fẹ́ kó rí ohun tọ́lọ́run fẹ́ fún ọ kó tí ò jẹ́ kó rí gbà, ní orúkọ Jésù. Ìwọ ọwọ́ olùdènà ní orúkọ Jésù tí ń dènà ògo, ẹ pe orúkọ Jésù. The hand of the adversary, the hand of the adversary, the hand of the antagonist. Ìwọ ọwọ́ elénìní, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Rapato telemakapayaba kotolimaku telemakapaya ropotolimaku shekelebo makondolimaku telemakate rapatu telemakaba. Wọ́wọ́ náà jáde. Somebody pray that prayer. Ìwọ ọwọ́ dènà tó ń dènà ògo sẹ́, ìwọ ọwọ́ yìí jáde ní orúkọ Jésù. Olúwa, lé ọwọ́ yìí jáde. Olúwa, mú ọwọ́ yìí kúrò lórí iṣẹ́ mi. Olúwa, mú ọwọ́ yìí kúrò lórí ilé mi. Olúwa, mú ọwọ́ yìí kúrò lórí ayé mi. Ọmọlọ́run lánàá gbàdúrà. Ìwọ ọwọ́ tó di ayé ẹni mọ́lẹ̀ ní orúkọ Jésù. Ìwọ ọwọ́ tó so ògo mọ́lẹ̀, ìwọ ọwọ́ tó jẹ́ kí ògo Ọlọ́run farahàn, ní orúkọ Jésù. Ìwọ kàtálì màsídàbọ̀, pọ̀ orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí ọwọ́ yẹn bá fi lè kú òun ayé ẹni, what you will experience is the miracle of God. Ohun tí ayé ẹni á rí ní ìyanu yẹn, torí ọwọ́ yẹn àti ògo ò lè ṣiṣẹ́ papọ̀. They can't work together. Ọwọ́ yẹn àti àṣeyọrí ò lè ṣiṣẹ́ papọ̀. Bí àṣeyọrí ṣe fẹ́ dé ni ọwọ́ yẹn á máa gbá mọ́lẹ̀. Ó pa ní àṣẹ lónìí, gbogbo ọwọ́ ìtìjú, gbogbo ọwọ́ aṣọ ayé ẹni dá láì má ṣe ènìyàn, gbogbo ọwọ́ ajógo gbé, gbogbo ọwọ́ agbógo sálọ, gbogbo ọwọ́ ìtìjú lórí ayé wa lónìí, lórúkọ Jésù kó parẹ́. Ṣàmì dáadáa. Lórúkọ Jésù kó parẹ́. Lórúkọ Jésù kó parẹ́. Lórúkọ Jésù kó parẹ́. Gbogbo ọwọ́ àwọn gbogbo ọwọ́ tó fọwọ́sowọ́pọ̀, the joint hand of enemies, gbogbo àwọn ìmọ̀ ọ̀tá, the counsel of the evil one, ọba tó tún tó fẹ́lì tó yí dànù àyà kàtáyàbà, ọba tó fi àrá gbígbẹ tú ti Samuel ká, gbogbo ọwọ́ ẹni bí, gbogbo ọwọ́ ìgbèkùn, gbogbo ọwọ́ àṣetì, gbogbo ọwọ́ àmúbọ́, gbogbo ọwọ́ ọ̀tá, gbogbo ọwọ́ ogun ìdílé èyí tí ò fẹ́ kí ayé ẹni dìde, that don't want the life to lift up, that don't want to get where you want to be in life, tí ò fẹ́ kó débi tó yẹ kó dé, gbogbo ọwọ́ tí ò fẹ́ kí hàn ní ohun rere láyé, ìwọ ọwọ́ yìí, ìwọ ọwọ́ tí ń jíire gbé, ní orúkọ Jésù, ọwọ́ náà kó pòórá. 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 Ọwọ́ náà kó pòórá ní orúkọ Jésù. Lórí ayé wa sẹ́, let that hand disappear in our life. Let that hand disappear in our home. Let that hand disappear in your marriage. Let that hand disappear in life of your children. Let that hand disappear. That hand that rob us of our blessing. Ọwọ́ tó ń jíire ayé wa gbé tí ń bari jẹ́, ní orúkọ Jésù, ọwọ́ náà kó gbiná. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. That hand, ó máa ń sọ yàn di, ó máa ń sọ àdúrà dasán nú ayé ẹni ní, ó dẹ̀ máa ń sọ Ọlọ́run dèké nú ayé ẹni. Ó dán kí ọwọ́ yẹn jáde ní ọdún yìí. It's time for that hand. Kọ́lọ́run kó jẹ ọwọ́ náà níyà. Let God torment that hand. Kí Ọlọ́run kó dójú ti ọwọ́ yẹn. Ìwọ ọwọ́ wá fárí ògo sẹ́yìn. Ó ní, "This I know." Ó ní ìgbà yìí ní mọ̀ pé you are with me. Nígbà tí ọ̀tá bá pẹ̀yìn dà, ìwọ ọwọ́ ìpadà nú ayé mi láti ní lọ. Gbogbo wọn tó ti bá Sátánì múlẹ̀ ooo, gbogbo ọwọ́ tó ti bá Sátánì jẹ́jẹ́ lórí ayé mi, lórí ayé ọmọ rẹ sẹ́, ọwọ́ tó ti wọ májẹ̀mú òkùnkùn lọ, èyí ń dààmú ayé mi, tí ń dààmú iṣẹ́ mi, ẹ pe orúkọ Jésù, tí ń dààmú ògo ayé ẹni, tí ò jẹ́ kí ògo ayé ẹni bú jáde. Ìwọ wá sọ wá àti sọ ayé ẹni dá láì má ṣe ènìyàn. Ó nígbà tí ọwọ́ yìí bá padà, this I know, you are with me.
Say, "Father, I cry to you." Ọlọ́run, mo ké pè ọ́ nípa ọwọ́ yìí. Ìwọ ọwọ́ tí ń dààmú rí ayé mi yìí. Wọ́n tó mú ọwọ́ Fáráò kúrò nínú ayé àwọn ọmọ Ísírẹ́lì. Ó ní ogun yóò ní rí mọ́. Wọ́n sì rí mọ́. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọwọ́ tí ń dààmú ìṣeré mi. Ó yá, gbẹ sọnù. Ó yá, pẹ̀yìndà. Pẹ̀yìndà nú ayé mi. Pẹ̀yìndà. This I know, that your Lord with me. Ọwọ́ náà pẹ̀yìndà nú ayé àwọn ọmọ mi. Ọmọ náà ńlá ló gbàdúrà. Ọwọ́ náà pẹ̀yìndà lórí iṣẹ́ mi sẹ́. Let that hand disappear. Ọwọ́ náà pòórá lónìí. Ìwọ ọwọ́ tó ń bínú ògo ayé ẹni. Ní orúkọ Jésù. Ìwọ ọwọ́ tí ń dààmú ògo mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọwọ́ náà padà. Padà lónìí. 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 Open your heart to pray. Let that hand disappear in the name of Jesus. Let that hand disappear from your life. Ọwọ́ náà kó pòórá. O ò gbúdọ̀ rọ́wọ́ yẹn mọ́ o. O ò gbúdọ̀ rí ṣe ọwọ́ yẹn mọ́. O ò gbúdọ̀ rí agbára ọwọ́ yẹn mọ́. Ní orúkọ Jésù. Ọwọ́ kọ́wọ́. Ọwọ́ abògo ayé ẹni mọ́lẹ̀. Ọwọ́ abógojà. Ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lórí ọ̀nà mi gbogbo. Ẹ̀yin ọwọ́ yẹn pòórá. Ẹ̀yin ọwọ́ yẹn pòórá. Ẹ̀yin ọwọ́ yẹn pòórá. Ẹ̀yin ọwọ́ yẹn pòórá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ní now I ní ọ̀rọ̀ yẹn sọ fún wa pé in Psalm 56 verse 8, he said, "When I cry to the Lord, and when the Lord hear our prayer," he says, "my enemy will turn back." Ó lọ kí ọ̀tá rẹ padà. Turn back from me. Padà lẹ́yìn mi. He said, "This I know, for God is for me," or God is with me, or God is for you. Nígbà tí ọ̀tá mi bá gbà tí bá ké pe Olúwa, ó ní ọ̀tá mi yóò pẹ̀yìn dà. Ó ní èyí mo fi mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú mi. Ìgbà tí ọ̀tá ò bá pẹ̀yìn dà, ah, it also speaks of other side. Pé Ọlọ́run ò sí lẹ́yìn Olúwa ẹ̀. Ó ní, "This I know." Ìgbà tí ọ̀tá yẹn bá pẹ̀yìn dà, máa mọ̀ pé ó wà pẹ̀lú mi o. Ìgbà tí ọ̀tá ò bá sì pẹ̀yìn dà, ah, ìyá mọ̀ pé ìyá nídìí Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ogun ayé mi, pẹ̀yìn dà. Let my battle turn back for me. Ìwọ ogun ilé mi, pẹ̀yìn dà. The battle of my life, my home, turn back today. Ìwọ ogun àṣerere, ogun má ṣerere yìí, ogun má lákòjọ yìí, ogun má lóhun rere mú yìí, pẹ̀yìn dà nú ayé mi. Olúwa, lé ogun yìí jáde. Olúwa, lé ogun yìí jáde. Olúwa, lé ogun láwọlẹ̀ àṣẹwọlẹ̀. Olúwa, lé ogun yìí jáde. Orúkọ Jésù, kọ́lọ́run kó lé ogun yìí jáde. Ó náà tí ọ̀tá rẹ kó pẹ̀yìn dà. Ìwọ ọ̀tá mi, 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 pẹ̀yìn dà. Lábẹ́ májẹ̀mú Ọlọ́run alààyè, ọ̀tá yín kó pẹ̀yìn dà lónìí. Ọ̀tá ayé yín kó pẹ̀yìn dà. Ọ̀tá iṣẹ́ yẹn kó pẹ̀yìn dà. Ọ̀tá pẹ́ni lójú yẹn kó pẹ̀yìn dà. Ní orúkọ Jésù, kó pẹ̀yìn dà. Ọ̀tá barijẹ́ yẹn kó pẹ̀yìn dà. Ọ̀tá jírégbé yẹn kó pẹ̀yìn dà. Ọ̀tá sọ̀rọ̀dòfo kó pẹ̀yìn dà. Ní orúkọ Jésù. In your life, let the enemy disappear. In your home, let the enemy disappear. Ní orúkọ Jésù, ọ̀tá yín kó pẹ̀yìn dà. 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 Ní orúkọ Jésù, pẹ̀yìn dà látòní lọ. Turn back from their life. Turn back from their marriage. Ìwọ ọ̀tá ojú àlá, the enemies of the dream, ọ̀tá jírégbé, ní orúkọ Jésù, ẹ pẹ̀yìn dà. Ní orúkọ Jésù ní pẹ̀yìn dà lónìí. Turn back, you spirit of failure, you spirit of stagnancy. Ìwọ ẹ̀mí ìbànújẹ́, ìwọ ẹ̀mí ikú àìtọ́jọ́, turn back from their life. Ní orúkọ Jésù, pẹ̀yìn dà nú ayé àwọn èèyàn yìí. Turn back from their home. Pẹ̀yìn dà nú ayé wọn. Jáde síta. Iná Ọlọ́run kó mú ọ lọ́rọ̀. Jáde, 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 jáde. Come out, come out in the name of Jesus. Come out lórúkọ Jésù. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Ah, maali ma wo saira aili ma wo ma wo tate aili ma kumporopate. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ọ̀tá ajínigbé, gbogbo ọ̀tá ajínigbé nínú ayé àwọn èèyàn yẹn, Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Come out in Jesus' name. In Jesus' name we pray. Ẹ pé orúkọ Jésù. Let my blessing come to me. Ire ayé mi tọ̀ mí wá. Let my blessing come to me. Ire ayé mi tọ̀ mí wá. Ire ayé mi kó di mímọ̀ fún mi. Let my blessing manifest to me. Ẹ pé orúkọ, ire ayé yín kó tọ̀ yín wá. Ire ayé yín kó di mímọ̀ fún ayé yín. Ó yá, ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Ire ayé wa kó tọ̀ wá wá o. Let our blessing manifest to us. Ire ilé, ire ọmọ, lórúkọ Jésù, kó tọ̀ ayé àwọn èèyàn wá. Ẹ pé ire Ọlọ́run kó tọ̀ ayé àwọn èèyàn wá. Ire Ọlọ́run kó tọ̀ ayé wa wá. Ire Ọlọ́run kó tọ̀ iṣẹ́ wa. Ire Ọlọ́run kó tọ̀ ọ̀nà wa. Ní orúkọ Jésù, ire Ọlọ́run kó tọ̀ yín wá. Let the blessing of overflow. Let the blessing of abundance. Ire tẹ́ tí ń wá kiri yẹn kó tọ̀ yín wá. Ní orúkọ Jésù, kó bá yín gbé. Ire yẹn kó tọ̀ yín wá. Ire yẹn kó bá ayé yín gbé. Ire yẹn kó tọ̀ ayé yín wá. Let the blessing come to you. Ní orúkọ Jésù, ire yẹn kó tọ̀ yín wá. Ire tẹ́ tí ń wá kiri yẹn, ire tẹ́ ń gbàdúrà fún, ire tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀, kó máa bọ̀ wá, kó máa bọ̀ wá, kó máa bọ̀ wá, kó máa bọ̀ wá. In the name of Jesus, let that blessing manifest in their life, oh God. That blessing manifest. Ire Ọlọ́run kó fara. Ire Ọlọ́run kó fara. Ire Ọlọ́run kó fara. Ògo Olúwa kó bú jáde. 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 Ní orúkọ Jésù. Ògo Olúwa kó bú jáde. Ẹwà Ọlọ́run kó fara. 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 Látàkó pàpàtàkà. Ẹwà Olódùmarè kó fara. Ní orúkọ Jésù. Ẹwà Olódùmarè kó fara. Ní gbogbo ọ̀nà yín gbogbo. In Jesus' name we pray. The Bible told us in Ezekiel chapter 36, verse 10, he said, "I will multiply men upon you, all the house of Israel, even the house of it, and the city shall be and the cities shall be inhabited, and the water shall be built." The oh, no, he said the waste shall be built. He said the waste shall be built. He said, "I will multiply upon you men and beasts, and they shall increase and bring fruit. I will settle you after your old estate, and I will do better unto you than your beginnings, and ye shall know that I am God." Why is he saying that you will know that I'm God? Kí ló sọ pé, kí ni ọ̀rọ̀ yẹn sọ pé ẹ dẹ̀ mọ̀ pé èmi lọ́lọ́run o. By doing all those things, that mean where it is not inhabited before, you'll be inhabited. Where there's no space, where there's no life, you'll be able to occupy that place. Where you cannot occupy, you'll be able to occupy the place. Yes, he said he will multiply men. He will increase the people that will around you to be a blessing to you. That's what he's saying. I will multiply upon you men and beasts. That you multiply people around you to be a blessing to your life, and they shall increase and bring fruit. Wọ́n á mú èso jáde. They will not just be there, but to bring in, and I will settle you. Òun ó yanjú ohun gbogbo. Òun ó fi ẹsẹ̀ rẹ múlẹ̀ than your old estate, and I will do better unto you than your at your beginnings, and ye shall know that ẹ wàá mọ̀ pé ìgbà tó bá settle yín, tó establish yín, tó fi yín síbi tó dáa ju àtẹ̀yìnwá lọ, ẹ wàá mọ̀ pé òun ni Ọlọ́run. Ẹ jẹ́ ká pe Jésù. And you shall know that I am. Say, "Father, reveal yourself in that way in my life. Settle me. Fi ẹsẹ̀ mi múlẹ̀. Do better than the beginning." Jẹ́ kí n bẹ̀rẹ̀ sí rí ayọ̀ than 2021, 2022, although than 2021. Let me experience the blessing in 2022. Let me experience the blessing now. Jẹ́ kí n bẹ̀rẹ̀ sí rí ìbùkún ìwọ Ọlọ́run láti sin lọ.
Ẹ pe orúkọ Jésù kí ọ̀rọ̀ yín kó ní ìyanjú wájú Olúwa. Ẹ pe orúkọ Jésù kí ọ̀rọ̀ yín kó ní ìyanjú wájú Olúwa. Ask the Lord, mekata yagadagaba. Somebody pray kí ọ̀rọ̀ náà kó ní ìyanjú wájú Olúwa. Ní orúkọ Jésù. Kí ọ̀rọ̀ náà kó ní ìyanjú wájú Olúwa. Ọ̀rọ̀ iṣẹ́ yẹn, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi, Bàbá. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o, Bàbá. Àti ìṣe àkíní yẹn. Òkè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Inú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o. Bá óyá óyá óyá. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o. Bá sọ̀bànújẹ́ dèwọ̀ mi o. Bá óyá. Òkè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Inú mi bá dùn, aráyé láti sìn ọ́. Bàbànújẹ́ dèwọ̀ mi o. Bàbá. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ nínú ayé rẹ o. Àṣetìṣẹ́. Àmúbọ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ lórúkọ Jésù. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o. Bàbá. Sọ̀bànújẹ́ dèwọ̀ ayé mi o. Bàbá. Òkè ṣòro wà di pẹ̀tẹ́lẹ̀ o. Bínú wa bá dùn, aráyé láti sìn ọ́. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o. Bá óyá óyá óyá. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o. Bàbá. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o. Bá óyá sọ fún òkè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Inú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o. Bá ó dèwọ̀ lórúkọ Jésù. Ó dèwọ̀ ní gbogbo ọ̀nà. Ó dèwọ̀ lórí iṣẹ́ rẹ ní. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o. Bàbá. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o. Bàbá. Òkè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Inú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o. Bàbá, ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi ní ayọ̀ mi náà. Let my joy happen. Ọlọ́run mọ tó yẹ kó jí ayọ̀ fún ọ. Ọlọ́run kó tó tíyàn bá ní ọkọ yẹn, it will be of your joy. Tó bá rí iṣẹ́ yẹn, you have that job. Olúwa, fún mi ní ayọ̀ mi. Let God give that joy to you. That things of joy, ohun ayọ̀, Olúwa fi fún mi. Let Jehovah God give that very thing of joy to your life. Ohun ayọ̀, Olúwa fi fún ayé mi. Ohun ayọ̀, Olúwa fi fún iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù kí Ọlọ́run Ísírẹ́lì kó fún yín ní ohun ayọ̀ tọ́dún yìí kó tó parí. Nínú àdúrà yìí, Olúwa, fún mi ní ohun ayọ̀. Give me the things of joy. Jẹ́ kí ohun ayọ̀ kó ṣẹlẹ̀ fún ayé mi sẹ́. Ọmọ náà lanu gbàdúrà, ohun ayọ̀ kó ṣẹlẹ̀ nínú ilé mi. Let the things of joy happen in my life. Somebody lift your voice to God. Èèyàn kan gbàdúrà kó sọ fún Ọlọ́run. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ kí ohun ayọ̀ ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí ohun ayọ̀ ṣẹlẹ̀ nínú ilé mi. Olúwa, jẹ́ kí ohun ayọ̀ ṣẹlẹ̀ lórí iṣẹ́ mi. Olúwa, jẹ́ kí ohun ayọ̀ ṣẹlẹ̀ nínú ilé mi sẹ́. Bẹ́ẹ̀kó kàtó làkàntàyà látẹ̀kẹ̀rẹ̀bà kó porosote rapatundo kó porodaka. Ẹ pe orúkọ Jésù dára. Ohun ayọ̀ kó ṣẹlẹ̀ nínú ayé mi. Ohun ayọ̀ kó ṣẹlẹ̀ nínú ọ̀nà mi. Ohun ayọ̀ kó ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Let the things of joy begin your life. Let the thing of joy begin your home. Let the joy of joy Begin your marriage. Ní orúkọ Jésù. In the life of this one, O God. Ohun ayọ̀ kó bẹ̀rẹ̀ nínú ayé wọn. Ní orúkọ Jésù. Ìwọ ìbànújẹ́ di èèwọ̀. Ìwọ àṣetì di èèwọ̀. Ní orúkọ ìwọ ìkorò di èèwọ̀. Ní orúkọ Jésù. Látò lọ. Ní orúkọ Jésù. Látò lọ. Rapato kaba. Ohun ayọ̀ kó dìde fún ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Ohun ayọ̀ kó bẹ̀rẹ̀ nínú ayé wọn. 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 Ohun ògo kó bẹ̀rẹ̀ nínú ayé wọn. Ní orúkọ Jésù. Let the things of joy begin your life. Let the things of joy begin your life. Let God set you. Let God set you. Ikayaba. Let Jehovah God set you. Ní orúkọ Jésù. Kó ló ayọ̀ kó yanjú ẹ̀. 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 Latekalaba. Makondo yaga. Latikerebo. Olokaturi makusa. Repatunde kelea. Ladagadagaba. Lasekedebo. Ó ayọ̀ kó ṣẹlẹ̀. Ó ayọ̀ kó lówà kó yanjú ẹ̀. In their life. Let God settle it. Kó ṣẹlẹ̀ sẹ́. Ó ayọ̀ yẹn ní orúkọ Jésù kó fara. Ó ayọ̀ yẹn kó di mímọ́. Let it manifest in Jesus' name. We pray. Daddy, give me a say. Olúwa fún mi lẹ́nu ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé mi, concerning my life. Ẹlòmí lórí ọ̀rọ̀ ayé ara rẹ̀ kò ní, kò sẹ́nu ọ̀rọ̀ fún. Olúwa fún mi ní ẹnu ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ bẹ pé orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, fún mi ní ẹnu ọ̀rọ̀. Give me a say concerning my life. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa Ọlọ́run alààyè, fún mi ní ẹnu ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Let Lord Jehovah God to give you a say concerning your life, concerning your marriage. Olúwa fún mi ní ẹnu ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi kí n lè rí ohun tuntun sọ. Father, let it begin to happen. Kí n lè rọ́, kí n lè lẹ́nu ọpẹ́ dú. So you can have that thanksgiving. Kí inú èmi náà lè dùn, bàbá. Ọlọ́run, porúkọ Jésù pé kí ẹni máa Ísírẹ́lì, Ọlọ́run kó fún ọ ní ẹnu ọ̀rọ̀. Olúwa Ọlọ́run alààyè, Olúwa fún mi ní ẹnu ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Somebody pray. Lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, ní orúkọ Jésù. Olúwa fún mi ní ẹnu ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilé mi. Ọmọ náà ńlá ló gbàdúrà orúkọ Jésù dáadáa. Màkàndá yaba bó sùtì yaba. Pé Jésù, Olúwa Ọlọ́run alààyè, fún ayé àwọn èèyàn lẹ́nu ọ̀rọ̀. Olúwa fún mi lẹ́nu ọ̀rọ̀ sẹ́ lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, bàbá. Olúwa fún mi lẹ́nu ọ̀rọ̀ ní orúkọ Jésù. Ask the Lord to give you a say. Ask the Lord to give you a say. Ask the Lord to give you a say. Jẹ́ n rí sọ́nú ọdún yìí o. Olúwa jẹ́ kí n rí àṣeyọrí yẹn sọ́nú ọdún yìí. Let me see that lẹ́kàtó lima kó prada. Somebody pray. Olúwa jẹ́ kí n rí àṣeyọrí yẹn sọ́nú ọdún yìí. Olúwa jẹ́ kí n rí ipa ògo yẹn wí ní ọdún yìí o. Ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa jẹ́ kí n rí àṣeyọrí yẹn sọ́nú ọdún yìí. Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà ni. Sọ fún Jésù ni kò gbúdọ̀ tún fò ooru. Ayé ò gbúdọ̀ tún jà ọ́ lólè rẹ̀. Ọ̀tá ò gbúdọ̀ tún jí gbé mọ́ ọ lọ́wọ́ o. Ní orúkọ Jésù. Adènà ẹni ò gbúdọ̀ tún dènà rẹ̀ mọ́. Ọmọ náà lánàá gbàdúrà bí orúkọ Jésù. Ànínú ọdún ìṣẹ́. Olúwa jẹ́ kí n rí ẹnu ọ̀rọ̀ yẹn sọ. Ní tàlímà tata ṣàtólímàkúta kételia kò brando tún kò proda kàtẹ́. Ọmọ náà lánàá gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run tó ní mí o. Jẹ́ n rí sọ́nà ọdún ìṣẹ́. Ẹnu ọ̀rọ̀, jẹ́ kí n ní ẹnu ọ̀rọ̀ ní ọdún yìí. Olúwa jẹ́ kí n ní ẹnu ọ̀rọ̀ lórí ọ̀tá mi. Olúwa jẹ́ kí n ní ẹnu ọ̀rọ̀ lórúkọ Jésù lórí ohun tó yí mi ká. Lórí inú ayé àwọn ọmọ mi sẹ́. Lórí ọkọ mi. Somebody pray. Nínú ipò tí mo wà yìí. Bàbá, jẹ́ n lẹ́nu ọ̀rọ̀. Jẹ́ n lẹ́nu ọ̀rọ̀. Let me have a say. Can somebody lift your voice? The Lord Jehovah God to give you a say. Ẹ fún mi lẹ́nu ọ̀rọ̀ nú àdúrà yìí. Ní orúkọ Jésù. Mi gbúdọ̀ gbàgbànú àdúrà. Mi gbúdọ̀ wú lásán. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọmọ náà ńlá ló gbàdúrà pé Jésù. Olúwa fún mi lẹ́nu ọ̀rọ̀ kó pọ̀ tá mi lẹ́nu mọ́. Kó pọ̀ tá mi lẹ́nu mọ́. Kó mú àṣetì kúrò. Kó mú ẹ̀gàn mi kúrò. Remove my shame. Remove my reproach. Ọmọ Ọlọ́run ńlá ló gbàdúrà. Ibi tí ìrètí ti pin, ó dá kí Ọlọ́run kó dìde fún ọ. Ibi táyé sọ pé ó ti tán fún ọ. Ní orúkọ Jésù. Kí ọ̀run kó labẹ̀ kọjá. Kó gba bẹ̀ kọjá. Ó yá, ó yá, ó yá. Bó orúkọ Jésù. Olúwa fún mi lẹ́nu ọ̀rọ̀ nínú ọdún yìí, nínú oṣù yìí. Bàbá, jẹ́ lẹ́nu ọ̀rọ̀.
Jẹ́ lẹ́nu ọpẹ́. Makato tó lé makayaba repatutele mashikebo. Somebody pray ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, fún mi lẹ́nu ọ̀rọ̀ náà ọdún yìí. Give me that say, O God. Give me that say, O God. In the name of Jesus, give me that say, O God. Ẹ fún mi lẹ́nu ọ̀rọ̀, ẹ fún mi lẹ́nu ọpẹ́, ẹ fún mi lẹ́nu ọ̀rọ̀, ẹ fún mi lẹ́nu ọpẹ́ fún àwọn èèyàn yìí. Olúwa kó fún yín lónìí. Kó Olúwa kó fún yín lẹ́nu ọ̀rọ̀ sọ, kó fún yín ní ọ̀rọ̀ sọ. Let Jehovah God give you a say. Every power of hindrances and of obstacle that is blocking away the blessing, that is delaying the glory, in the name of Jesus, be removed in the name of Jesus. Thank you, righteous God. In Jesus' name we pray. Tell the Lord that Lord should do it, perfect everything concerning me. Lord, everything that concerns my life, Lord, perfect it. Everything that concerns my children. Ẹ pe orúkọ Jésù. Lord, perfect things. He told us that he will perfect things that concerns you. Ó ní Olúwa yóò ṣe àṣepé ohun tó kàn ọ́. Ẹ pe orúkọ Olúwa, ṣe àṣepé ayé mi sẹ́. Ó jẹ́ aláìgbàgbọ́ tí ògo Ọlọ́run farahàn kò tí ì pé. It's not complete. Bẹ́ẹ̀ ni tí èèyàn jẹ́ aláìgbàgbọ́ tó tí ì tọrọ jẹ kò tí kò pé o. Torí ayé àrífà ẹ pé I thought you say you are a child of pípọ́ Ọlọ́run ẹni Ọlọ́run ẹ sọ pé Ọlọ́run yẹn ní agbára. And that's why God must perfect things that concerns your life. Kí Ọlọ́run kó ṣe àṣepé ohun tó kàn ọ́. Kó wà lórílẹ̀‐èdè tó rìnrìn àjò tí ìrìn àjò mú nǹkan kan jáde wá. Ayé á béèrè pé àṣepé sọ pé Ọlọ́run wà pẹ̀lú ẹ. Ohun táyà kọ́ sọ nìyí, ṣé wọ́n sọ pé Ọlọ́run sọ fún ẹ? Ẹ sọ fún Ọlọ́run alààyè sẹ́. Olúwa, ṣàṣepé iṣẹ́ rẹ, perfect things that concern my life. Things that concerns me. Ọmọ mi kàn mí, ó kàn ọ́. Ọlọ́run kò ṣàṣepé inú ayé àwọn ọmọ yẹn tó ló kàn ọ́. Ọkọ mi kàn mí o. It concerns me, concerning my husband, my wife. Ó kàn mí, ṣàṣepé lórí ayé ọkọ mi bàbá. Ṣàṣepé lórí ọwọ́ ìgbélú mi. Ayé ń wò wọ́n ń retí ògo. People are waiting to see the manifestation of God's glory. Ayé ń retí, wọ́n fẹ́ rí ògo Ọlọ́run, wọ́n fẹ́ rí ìbùkún yẹn. Olúwa, ṣàṣepé, complete it, O God. Complete and perfecting that concerns my life. Ọmọlọ́lá ló gbàdúrà. Olúwa, ṣàṣepé oore rẹ nú ayé mi ní ọdún yìí o. Ṣàṣepé oore rẹ nú ayé mi. In my life, in my family. Ṣàṣepé ìgbàlà rẹ lórí ayé mi. Ọmọlọ́run pètò lè máa kúta káyàbá. Repato, let God extend that salvation to your home. Let God extend that salvation to your life. Let God extend that salvation to your children. In the name of Jesus. Thank you, my Father. In Jesus' name, we pray. Let's pray and talk to God concerning your life. Psalm 67. I show you finish. I will share the grace now. Psalm 67, verse 1. I want to begin to declare that blessing upon your life. Tell the Lord, Lord, be merciful unto me. Bless me and cause your face to shine on me. Àwí ìyẹnu nu ìyóò dákẹ́. Like that woman, Jesus told us about that woman. She keep on saying it. Ó bẹ̀rẹ̀ sí sọ ní gbogbo ọ̀nà. She keep on saying it. Even the wicked judge. Ọba tí ò láàánú, mélòó mélòó Ọlọ́run tó wá láàánú. So that Jesus, God in that story, in that parable that Jesus Christ is telling us that story, is that even the judge of the earth, they have no mercy. Torí pé arábìnrin yẹn ò dákẹ́. Ọba tó ọba yẹn, remember, he is a wicked judge. Bible talks that the man is a wicked judge. Kò láàánú. Ṣùgbọ́n torí pé ẹni yẹn wá ń bá gbogbo ẹ jẹ́ kẹ́ ẹ wo ẹ ṣàlọ́ ṣe fún un. Mélòó mélòó Ọlọ́run tó wá jẹ́ aláàánú tó sọ pé Olúwa gbà mí lọ́wọ́ ìyà yìí, deliver me from this battle. Mélòó mélòó Ọlọ́run yẹn. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, bùkún mi. Jẹ́ kí ojú tìrẹ kó mọ́lẹ̀ sí mi ní ara, kó mọ́lẹ̀ sórí iṣẹ́ mi, kó mọ́lẹ̀ sínú ayé àwọn ọmọ mi. Lord, be merciful unto me in the name of Jesus. Olúwa, be merciful unto me. Bless me. Bùkún ayé mi yìí. Kó wá jẹ́ kí ojú rẹ kó mọ́lẹ̀ sí mi ní ara látòní lọ. Ayé mi ò gbúdọ̀ wà ní òkùnkùn mọ́. Iṣẹ́ mi ò gbúdọ̀ wà ní òkùnkùn mọ́. Ayé àwọn èèyàn yóò gbúdọ̀ wà ní òkùnkùn mọ́.
Ẹ pe orúkọ Jésù. Sọ fún Ọlọ́run alààyè sẹ́. Máyìlì máa kó pẹ́rẹ́ndẹ̀kẹ́ bẹ́ẹ̀rù sàtàlíà. Máyìlì máa kó tẹ̀lé máa kó takàdé máa kó takàdé máa kó tẹ̀lé máa kó sàtàtà. Bí orúkọ Jésù. Ojú rẹ kó mọ́lẹ̀ sí mi lára. Ojú rẹ kó mọ́lẹ̀ sí mi lára. Ojú rẹ kó mọ́lẹ̀ sí mi lára. Ojú rẹ kó mọ́lẹ̀ sí iṣẹ́ mi lára. Ojú rẹ kó mọ́lẹ̀ sí ayé mi lára. Olúwa, jẹ́ kí ṣàánú fún mi. Have mercy on me. Olúwa, bùkún mi. Jẹ́ kí ojú rẹ, bàbá, kó wá mọ́lẹ̀ sí ayé mi lára. Bẹ́ẹ̀ ni kó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run. Ibi tí mò ń wò yìí, ó fẹ́ jọ ibi tó ti ń sin nǹkan ni. Wọ́n dà pé wọ́n ń sin ẹlẹ́dẹ̀ níbẹ̀. Ohun tí mò ń sọ yìí, ó lè nítumọ̀, ó lè má yé ọ. What I'm seeing, ilé ni, ibi ọ̀gbìn ni, ṣùgbọ́n dà pé wọ́n ń sin ẹlẹ́dẹ̀ níbẹ̀. Hallelujah. They are doing is it farming, I think, yeah. And wọ́n ń sin ẹlẹ́dẹ̀ bẹ́ẹ̀. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, wá ire ayé mi jáde fún mi. Ó lè má ní ìtumọ̀ sí ohun tí mò ń sọ yìí. Mo pò ní ìtumọ̀ bó tí mo. Olúwa, wá ire ayé mi jáde wá. Lord, locate my blessing. Olúwa, wá ire ayé mi jáde fún mi sẹ́. Lord, locate my blessing for me. Ọlọ́run, wá ire ayé mi jáde. Mú ayé mi kúrò nínú ìdọ̀tí ayé. Ibikíbi tó bá rí ire ayé mi, má bá mi wú jáde wá. Gbogbo iṣẹ́ níbí lórí ayé mi, bàjẹ́. Lord, locate my blessing for me. Ẹ wá ire ayé mi jáde wá fún mi o. Ọlọ́run lánàá, gbàdúrà kí ire ayé rẹ kó jáde wá. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. I want you to pray for the church of God and the ministry. Olúwa, jẹ́ kí ọwọ́ rẹ kó bà lé iṣẹ́ yìí. Jẹ́ kí ọwọ́ rẹ kó bà lé ìjọ rẹ, bàbá. Ogun ọ̀run àpáàdì, Olúwa, tẹrí ẹ̀ bá, kò lè borí. Mo ní Ọlọ́run sàsọtẹ́lẹ̀ kọ́lọ́run kó wá dìde, kó wá mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ ni. Kò lè borí. Ọlọ́run ti sọ nípa ẹ̀ pé ogun ọ̀run àpáàdì ò lè borí o. Ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù kó wá sí ìmúṣẹ. Is it the key? He said the gate of hell shall not prevail. And the gate of hell shall not prevail. Ogun ọ̀run àpáàdì ò lè borí. Olúwa, tú gbogbo ogun ọ̀run àpáàdì ká. That is, set them on fire. Ogun ọ̀run àpáàdì lórí ìjọ. Remember, you are part of the church. You are part of it. When the children of God gather there as a church. Ogun ọ̀run àpáàdì lórí ìjọ, bàbá, Olúwa, tú wọn ká. Olúwa, lé wọn jìnnà, tú wọn ká. Báyìí mọ́ wọn jẹ́ gbogbo ètò ogun ọ̀run àpáàdì. Olúwa, tú wọn ká. Olúwa, sọ mọ́ wọn dasán. In the name of Jesus. Thank you, my righteous God. In Jesus' name we pray. The impossibility that our Lord will make it possible for you. Ohun tí ò ṣeé ṣe, Ọlọ́run yóò ṣeé ṣe fún ọ. Yóò ṣeé ṣe. Kádùá tó parí, yóò ṣeé ṣe. Nínú ọdún yìí, yóò ṣeé ṣe. The impossibility will be possible. Jehovah God will surprise you. Jehovah God will supply your needs. The Lord will cover your children by the blood of Jesus. They are covered. Ọlọ́run yóò daṣọ àṣírí bò ọ́. Your life will not be cut short. Your life will not be cut down in the name of Jesus. The Lord will give you accelerations. Ọlọ́run yóò fún ọ ní kàtáyàbá kó sotóyàbá to recover all what that you have lost. The Lord will bless you. Ọlọ́run yóò bùkún ọ. Ọlọ́run yóò gborí rẹ sókè. Yóò yà ọ́ lẹ́nu. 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 Ọwọ́ táyé ní kó má ṣiṣẹ́ mọ́, kó bẹ̀ ṣiṣẹ́. Let that hand begin to function. Gbogbo ọwọ́ tí ayé ti sọ digi, ní orúkọ Jésù, gbogbo tí ò ní ìyè inú mọ́, ọwọ́ náà kó gba okun lónìí. Let it receive the life of God. Gbogbo ọwọ́ àjèjì kó jáde. Gbogbo every strange hand disappear. Gbogbo ọwọ́ àjèjì kó jáde. Every strange hand disappear. Gbogbo ọwọ́ àjèjì ní gbogbo ọ̀nà wa lónìí kó pòórá. Kára àánú gbà. Kọ́lọ́run kó yí omi ẹ̀ sí mọ́. Omi ẹ̀ kó gbàgbára. Ògo Ọlọ́run kó bà lé omi ẹ̀. Omi ẹ̀ kó mú ìyanu wá. Kó rí ìyanu. In the name of Jesus. In this prayer, let Jehovah God set you and let the name of Jehovah God be glorified. In Jesus' name, our Lord, we pray. Amen.
Amen, amen, amen. Hallelujah. But just put in mind that the prayer continue tomorrow by God's grace. And today is Friday. In the morning, I you know that if you know I'm doing that, you know what is about to happen. By God's grace, tonight at midnight, and also in the morning. And tomorrow, probably I believe I told us that we can have different section. Don't so when I say three, I can say nine, I can say 12. So please, that's say okay. Now, but me, which is but now we are moving towards that now. That I can say 12 now. So change the time. But I know so we are moving doesn't get along because I've never mentioned that they'll meet me at 12, meet me at 9. So we are working towards that now, to that moment that I begin to change time now. And I know the Lord will God will do great things in your life. Ṣùgbọ́n ní ìparí ohun gbogbo rẹ̀, above it all, that the Lord will supply your needs. Ọlọ́run yóò dá yín lóhùn. Ẹ̀rí yóò jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. Ọlọ́run gbọ́ ẹkún àwọn èèyàn yìí o. Ṣe bí wọ́n ṣe wí bàbá. Orúkọ rẹ̀ kó di gbígbà. In Jesus' name we pray. Amen. Let's share the grace together. The grace of Jesus Christ, the love of God, and the Spirit, Fresh Holy Spirit be with us now and forevermore. Amen. Surely goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. You are blessed and highly favored. Nínú àdúrà ìmọ̀ ní kí Olúwa kó ṣí lójú ẹ̀mí, kí ojú ẹ̀mí kó ṣí, ìmọ́lẹ̀ kó tàn sí gbogbo òkùnkùn gbogbo. Kí ẹ gbọ́ ohùn Olúwa. May you hear the voice of direction, the voice that will guide your life, that will lead that your life to your place of liberty. Kí ẹ gbọ́ ohùn náà, bẹ́ẹ̀ ni ó sì rí. Lórúkọ Jésù Olúwa wa, àmín. You are blessed. See you. Bye bye.